Ọmọ Yorùbá, àṣírí àwọn àgbààgbà Fúlàní ti tú o. Gbogbo bó ṣe ń pète-pèrò láti ṣe ìjàmbá sílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá ni àwọn alálẹ̀ wọ́n ti tú jáde. Ẹ jáde kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ tó. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti gbèjà wa o. Àṣírí àwọn àgbààgbà Fúlàní ti tú, allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́. A gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n ń wá gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé wọ́n lọ ṣe ìpàdé. Ìpàdé lè yàtọ̀, kò ń ṣe ìpàdé tó máa ń ṣe ní outside country bíi Ethiopia, bíi Guinea, bíi Morocco, tó máa ń lọ tí wọ́n tó máa ń ṣe closed door meeting tí wọn kì í fẹ́ jẹ́ kí ó hàn sí gbogbo ayé. Ṣẹ́rí ìpàdé tí wọ́n ṣe yìí, inú Nàìjíríà ló ti ṣe eléyìí, allegedly ni o, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́. A gbọ́ pé wọ́n ṣe ìpàdé, wọ́n wá mú ọ̀nà mẹ́ta, wọ́n la ọ̀nà mẹ́ta sílẹ̀, ìyẹn ọ̀nà tí wọ́n máa fi ṣe ìjàmbá fún wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ àṣírí wọn tó dẹ̀ tú yìí, ara àwọn ìjàmbá tó fẹ́ ṣe òun ni ti gómìnà ilẹ̀ Borno, allegedly ni o, tí ó fi ṣí bíi going to 3,000 àwọn agbésùmọ̀mí tó fi tú wọn lẹ̀, tó sọ fún wọn pé wọ́n ti repent, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni, gbogbo setup wọn ni. Bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé àwọn agbésùmọ̀mí tó dà síta yìí, ó jẹ́ ká fura sí i, nítorí nígbà tó máa sọ, wọ́n sọ pé wọ́n pardon wọn, wọ́n dà wọ́n síta, wọ́n fi wọn nínú ẹ̀wọ̀n. Ìbéèrè mi ni pé níbo ni ẹ̀wọ̀n tó fi àwọn ará bíi sí látijọ́ yìí, bíi 3,000 agbésùmọ̀mí? Bẹ́ẹ̀ kí ló dé tí bàbá Tinubu kò ṣe ṣe ìdájọ́ lórí àwọn ará bíi tipẹ́tipẹ́? Ó ṣe wá jẹ́ wípé ẹjọ́ kan fi wọ́n sílẹ̀ ní gómìnà Borno wá ń dá? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ó lọ́wọ́ nú àwọn àgbààgbà Fúlàní nìyí o. Ṣèbó ṣáà ní ẹ̀wọ̀n tó ti kó àwọn ará bíi wa, wọn ò dárúkọ inú ẹ̀wọ̀n bẹ́ẹ̀, wọn ò dárúkọ ẹ̀sùn wọn, wọ́n kàn déédéé sọ̀rọ̀ wípé kí gbogbo ọmọ Yorùbá dẹ̀ gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ara tá a fi sọ pé ìṣòro ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ láti North nìyẹn. Ara nǹkan táwa náà dẹ̀ fi gbọ́dọ̀ gbà ká fojúlẹ̀ fáwọn ará bíi nìyẹn, nítorí àwọn tó dà sílẹ̀ sìn pẹ̀lú gbogbo bí ètò ààbò ìlú bó ṣe mẹ́ẹ̀ẹ́ tó ń gbóná jejeje tó, àwọn ará bíi tún da àwọn ànádá set agbésùmọ̀mí lẹ̀. Wọ́n wá dọ́gbọ́n parọ́ pé repentant bokoboko ni wọ́n. Allegedly, ara àwọn plan àwọn agbésùmọ̀mí àti àgbààgbà Fúlàní, allegedly, lára àwọn plan wọn rèé o, láti fi tako Yorùbá ni, láti fi bà àsìkò Yorùbá jẹ́. Now wọ́n tún wá fi kún ọ̀rọ̀ insecurity, wọ́n tún wá fi kún ní ìlọ́po mẹ́ta, torí ti tẹ́lẹ̀ gan ìjọba àpapọ̀ gan ò tí ì rí solve tán. Ẹ tún wá ní ẹ ṣí repentant bokoboko bíi 3,000 sílẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ìjọba ò mọ̀ sí àwọn ìgbésẹ̀ tó gbé yìí? Ṣèbí inú ẹ̀wọ̀n kan ló wà bẹ́ẹ̀, a dẹ̀ gbọ́ nínú ìròyìn wípé ọwọ́ àwọn ọmọ ogun Nàìjíríà tẹ àwọn agbésùnmọ̀mí bíi 720. Ó ṣe wá jẹ́ ìgbà tó wá fi wọ́n sílẹ̀ láì ṣe wá ń gbọ́? Ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé wọ́n ti ní plan burúkú ńlẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, tó bá ti ń tó time election, Ìyẹn ni àwọn wèrè Fúlàní wọ́n máa ń lo àwọn ọ̀nà òṣì yìí. Lára àwọn ọ̀nà tó ń plan rèé. Ẹ má gbàgbé ìgbà ayé àwọn Chibok girls nígbà ayé Jonathan. Nǹkan yìí náà ni wọ́n fi ba ètò ìṣèjọba Jonathan jẹ́. Ọmọ Yorùbá, ìyẹn nìkan tó wá kọ́. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n tún ti ń wá gbogbo ipá àti ọ̀nà láti fi lè yọ El-Rufai kúrò níbi tí bàbá Tinubu fi tọ́jú ẹ̀ sí, torí wọ́n mọ̀ pé El-Rufai ló máa ń fẹ́ tako bàbá Tinubu. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti lè yọ El-Rufai jáde kó lè wà against bàbá Tinubu, yálà ní ìdìbò tó ń bọ̀ yìí ni tàbí kó ṣe màgòmágó láti fi tako ètò ìṣèjọba bàbá Tinubu. Ọmọ Yorùbá, mo tún láyọ̀ láti sọ fún yín wípé àwọn Haúsá ti fárígá. Wọ́n ní ìjẹ tá a jẹ tẹ̀tẹ̀ ẹ̀ lè jẹ dágúró, dágúró ò ṣe jẹ. Tó túmọ̀ sí pé wọ́n ní ìṣètò ṣe fún wa nílẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi jí wa gbé, tó fi jí àwọn ọmọ wa gbé. Wọ́n ní kó má bá wọn try ẹ̀ ní North o, wípé tó bá bá wọn try ẹ̀, àwọn ti múra wọn lẹ̀ digbí báyìí ni àwọn wà bí ìbọn. Agbésùmọ̀mí tó bá gbórí wọlé, wọ́n ní àwọn á fi ẹ̀mí ẹ̀ ṣòfò. Wọ́n tiẹ̀ ní dúró kí ìjọba dájọ́ ẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ṣẹlẹ̀ north, ó máa end within north ni. Ilẹ̀ Yorùbá láti máa má gbésùmọ̀mí tó ti máa sọ pé ẹ wọ́n mú lọ sí àgọ́ ọlọ́pàá, kó má pa á, kó má ṣe gbá. Àwọn North ò gbọ́ kankan, wọ́n máa ṣèdájọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. Ara táwa ọmọ Yorùbá dẹ̀ pariwo nìyẹn wípé say no to Sharia law nílẹ̀ Yorùbá. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ti ń fi ọwọ́ sí Sharia wípé dandandandan kó dá Sharia lẹ̀, ọ̀tá ilẹ̀ Yorùbá ni, ọ̀tá àwọn ọmọ Yorùbá ni. Ìdí rèé tó fi jẹ́ pé a fi gbọ́dọ̀ fàyè gba àwọn ará bí láti hùwà tó wù wọ́n fún wa nílẹ̀ wa. Allegedly, a gbọ́ pé àwọn Fúlàní wọ́n tún ti ń plan ní another kidnapping àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ wọn. Wọ́n wá fẹ́ ṣe níṣe pé bí wọ́n ṣe béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé wípé wọ́n gbọ́dọ̀ implement Sharia law, wọ́n ní irú ọ̀nà yẹn náà ló tún fẹ́ máa lò káàkiri ilẹ̀ Yorùbá títí títí tí Sharia law máa fi circulate. Allegedly ni o, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ara tá a sọ pé a ò gbọ́dọ̀ fàyè gba àwọn aráabí rèé o. Ṣe rí gbogbo yìí tí olùkọ́ principal padà wá ṣe fídíò pé wọn ò béèrè fún Sharia law, wọn ò ṣe gbà. Ẹ má jẹ́ tọ̀ yín. Ta ni ò gbọ́ gbọ́ kọ́ fẹ́ràn sẹ́nu káwá tì? Arábìnrin yẹn wà lójú ìbọn. Nǹkan táwọn agbésùmọ̀mí bá sọ ló máa tẹ̀lé, kò ní option. But Ọlọ́run ló ní kí àwa ọmọ Yorùbá yarí pé láyé àní gbà náà. Wọ́n ti ṣò wọ́n lọ́wọ́, wọn ò mọ tó kàn mọ́. Ẹ wo ọmọ Yorùbá, ẹ bá mi share. A máa fi èyí ṣe ìdágbére torí àjò lè dùn títí kó ilé ó má relé o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí pé ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, Yorùbá nation is the only solution.